Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú déédéé wòyí níbikíbi tí ẹ wà, tí ẹ ti ń wò mí, tí ẹ ń gbọ́ mi, ẹ̀yin olùgbọ́ mi. Ẹ káàbọ̀ sírí ètò yìí, ètò wa, ètò Yorùbá Autonomy Mobile Radio and Television tí ó ń dé sí èyí tí ṣe tí gbọ́ yín láti ìpínlẹ̀ Florida ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Autonomy Open Editorial Monologue. Orúkọ tèmi kò yí padà, Fẹ́mi Akínrímísí ni. Mo sì ń gbóhùn sókè, mo ń sọ̀rọ̀, mo máa sọ̀rọ̀, ẹ sì máa gbọ́ mi lórí ọ̀rọ̀ òṣèlú, ìṣèlú èyí tí a gbé dání tí a pè ní Yorùbá Nation Now. Lóòótọ́, ó tọ́ ó yẹ kí àwa ẹ̀yà Yorùbá kí a jáde, kí a dágbére fún èyí tí í ṣe orílẹ̀ tí kò lédè tí a ń pè ní Nàìjíríà, ṣùgbọ́n tí àwa ọmọ Yorùbá tí a lédè, tí a láṣà, ṣùgbọ́n tí àwọn òyìnbó Gẹ̀ẹ́sì tí wọ́n da epo mọ́ iyọ̀, tí wọ́n tì wá gidigidi, a ṣubú, ṣùgbọ́n a ti wá ń dìde. A dẹ̀ ti di ẹni tó lọ́gbọ́n lórí. A wá bojú wẹ̀yìn, a wo ohun tó gbé wa ṣubú, ṣùgbọ́n o, a ní láti kíyèsára. Ọ̀pọ̀ lọ́pọ̀ ọmọ Yorùbá àti àwọn tí a nífẹ̀ẹ́ Yorùbá, wọ́n dára wọn pọ̀, wọ́n gbé oríṣiríṣi ẹgbẹ́ kalẹ̀ láti fi ṣe ohun tí a máa fi ṣe ìjàǹgbara ẹni sílẹ̀ kúrò nínú ìyà lọ́wọ́ à ń pànìyàn àwọn Fúlàní, à ń gbé nípa máṣowó àwọn Fúlàní, ìjọba orílẹ̀ tí kò lédè tí a pè ní Nàìjíríà, ṣùgbọ́n tí ò lè tò fún àwọn ọmọ Nàìjíríà, tó jẹ́ pé ìjọba gbèsè ni. Nínú ẹ̀ làwọn kan wá wà nínú àwa ẹgbẹ́ tí a ní a fẹ́ ṣe ajìjàgbara ọmọ Yorùbá. Kò sí òótọ́ kọ́bọ̀, òótọ́ èpìnì kò sí lẹ́nu wọn. Ẹ jẹ́ kí n mú níbẹ̀rẹ̀. Àwọn tí wọ́n ń sọ wípé Olóyè Ìgbòho ló gbé ọ̀jọ̀gbọ́n ọ̀mọ̀wé Adébánjí Stephen Akíntóyè lọ sí Kútọ́nù, irọ́ ńlá ni. Bàbá Akíntóyè ti wà ní Kútọ́nù kó tó di wípé Olóyè Ìgbòho wọ ìhámọ́ èyí tí wọ́n fi wọ́n sí, tó sì wu Ọlọ́run nínú àánú rẹ̀ àti àwọn onílẹ̀ tí wọ́n sì ń tú wọn sílẹ̀ ní díẹ̀díẹ̀. Mo ní pé bá a ṣe gbé ọ̀rọ̀ òṣèlú, ìṣèlú ìgbélú wa kalẹ̀ lẹ́lẹ́ẹ̀kejì, èyí tí a mọ̀ sí Yorùbá Nation, nítorí pé Yorùbá Nation ti wà tẹ́lẹ̀ rí, kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní wà, kò kí ń ṣe èmi, kò kí ń ṣe ìrẹ, ṣùgbọ́n àwọn bàbá tó bí bàbá wa nínú ẹ̀ náà bí wọn sí. Yorùbá Nation ni wá nígbà yẹn kó tó di 1914. So kí kálukú kọ́ mọ̀, ká má gbàgbé làkọọ́lẹ̀. Ọgbọ́n ìwé ó yàtọ̀ sí ọgbọ́n ọ̀ràn mímọ̀. Tá a bá bá ìtàn, à bá àrọ́bá. Nínú ìtàn àti àrọ́bá ni Yorùbá Nation wà fún wa. Ẹ wá gbọ́, ẹ sì gbọ́ mi yé, ẹ gbọ́ mi dáadáa. Ẹni tó bá sọ pé kò tó, kò tí ì ní sùúrù ni, nítorí pé àdúrà pẹ̀lú sùúrù ọmọ ìyá ni wọ́n, ọgbà ni wọ́n. Ìkan ò kì í tó, ìkan ò kì í pọ̀ jù. Ló fi jẹ́ wípé ní oríṣiríṣi ọ̀rọ̀, ní oríṣiríṣi ọ̀nà, ọ̀rọ̀ bí òwe bí òwe ni Yorùbá fi ń sọ̀rọ̀. Ẹ jẹ́ ká kíyèsí. Yorùbá àání má foko mi dọ́nà, lọ́jọ́ kan náà máa ṣòfin ẹ̀. Wọ́n á ní kò ní burú títí kí bàbá sọ wípé ó dọwọ́ ọmọ òun lọ́rùn. Yorùbá á ní ọmọdé gbọ́n, Àgbà gbọ́n la fi dá ilẹ̀ Ifẹ̀. Ṣùgbọ́n nígbà tọ́mọdé gbọ́n, tàgbà gbọ́n, tó jóun la fi dá ilẹ̀ Ifẹ̀, ṣé à ń parọ́ tanra wa ni? Tọ́mọdé bá sọ̀rọ̀, ẹ̀ ní kó gbẹ́nu dákẹ́ pé àgbàlagbà ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ kẹ̀, ọgbọ́n ọmọdé tá a bá fojú tẹ́ńbẹ́lẹ̀, ó ń bọ̀, ó ń bọ̀. Wọ́n ní àwọn làádẹ́ẹ̀dì gbogbo ara ni alákàn ń fi ojú ara ẹ̀ ṣọ́. Màá wá sọ, màá ní ṣé ẹ rí àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ tá a sọ pé à ń dákẹ́, à ń dákẹ́. Tá a bá ti ń dákẹ́, à ń fa ọ̀rọ̀ ara wa sẹ́yìn ni. Igi gọgọrọ má gún mi lójú, wọ́n ní lókèrè náà ti ń wò ó. Ó ṣe wá jẹ́ wípé oríṣiríṣi ẹ̀yin ọmọ ẹgbẹ́ tí ẹ wà, tí ẹ sì jẹ́ ẹgbẹ́ tí ẹ gbé ẹgbẹ́ jọ, tẹ máa rí kan nínú ẹgbẹ́ kan tó ń ṣe ìbàjẹ́ tẹ́ ẹ lè pariwo. Bẹ́ẹ̀ wọ́n ní pé bí aráalé ẹni bá fẹ́ jẹ kòkòrò búburú, ká tètè sọ fún, nítorí pé kí ni ọ̀rọ̀ húrú ẹ̀ tí ò bá fi ní jẹ́ ká sùn lóru. Èmi ò ní fi ọwọ́ ara mi ṣera mi, èmi ò sì ní dákẹ́. Ẹ jẹ́ kí n mú ẹnìkan sọ̀rọ̀ kan, ó ní mi ò gbọ́ yé ni, mi ò gbọ́ dáadáa ni. Ó wá ń sọ wípé ẹnìkan tí ò kì í ṣe ọmọ Yorùbá ló sọ wípé 350 million sọnù. Ó lóun ẹni tí òun sọ̀rọ̀ ẹ̀ wípé gbajúmọ̀ ni, gbajúgbajà ni, ṣùgbọ́n òun fi orúkọ bò láṣìírí. Èmi ní má jẹ́ á gbọ́ irọ́ ló wà ń bẹ̀. Tí ò bá sí rọ́ nínú ọ̀rọ̀ ẹ̀, sọ orúkọ ẹ̀, sọ abẹ níkò, jẹ́ ká máa bi tá à ń lọ. Mo forúkọ bò láṣìírí, mo forúkọ bò láṣìírí ló sọ àwa ọmọ Yorùbá sí èyí tí í ṣe oko ẹrú. Lára ìyá mo forúkọ bò láṣìírí, mo forúkọ bò láṣìírí ló kó wa sí ìṣìnà ìrìnà, ìrìnà ìṣìnà. Bẹ́ẹ̀ òótọ́ ò lórúkọ méjì, bẹ́ẹ̀ ni irọ́ ò sì lórúkọ méjì. Irọ́ ni irọ́ ò máa jẹ́. Bí irọ́ sì lọ lógún ọdún, òótọ́ máa bá ní kíákíá. Mi ò ṣàìrí sọ, mi ò dẹ̀ gbọ́ ẹ̀gbọ́ sọ tí mi ò ṣe ìwádìí ẹ̀. Ohun tí mo sọ tí Káyọ̀dé Èmọ̀lá sọ wípé Akínrímisí kò gbọ́ dáadáa, kò gbọ́ yé, pé Akínrímisí ó ń tọpinpin ọ̀rọ̀ ohun tí ò sí nílẹ̀. Ẹ jọ̀ọ́, nígbà tí mo sọ wípé kí bàbá Adébánjí Akíntóyè kí wọ́n kó ẹgbẹ́ tí yóò ṣe òfíntótó ọ̀rọ̀ wọ́n fún wọn ní 350 million nínú ẹgbẹ́ Ìlànà. Mi ò l'Akíntóyè ni wọ́n fún o, pé ẹgbẹ́ Ìlànà gba owó 350 million, ṣùgbọ́n nínú ẹ̀ ni bàbá Akíntóyè wà. Àwọn sì sọ pé àwọn ò mọ̀ nípa ẹ̀, àwọn ò gbọ́ nípa ẹ̀. Bírọ́ ni bóòótọ́ ni, kò kí ń ṣe under the rug, under the carpet la máa sùn ló yẹ ká sùn sí tá a bá ní pé a fẹ́ gbé òṣèlú èyí tó dán mọ́rán tí a mọ̀ sí Yorùbá Nation kalẹ̀, tí òfin ní dàbí tinú Nàìjíríà tí a ti ń bọ̀. Ohun tí mo sọ tán ní pé kò tọ́nà nìyẹn. Káyọ̀dé Mọ̀lá ní kò tọ́nà, ó ní ó ń ṣe ló yẹ kákínrímisí kó fi ọwọ́ sowọ́pọ̀ nítorí pé kò sí ọ̀rọ̀ níbẹ̀. Báwo lòun ṣe mọ̀ pé kò sọ̀rọ̀ níbẹ̀? Ó lè wà nínú ẹgbẹ́ Ìlànà, ṣùgbọ́n àwa tó kù tá a wà nínú ọ̀rọ̀ Yorùbá Nation, gbogbo wa kọ́ la jẹ́ ọmọ ẹgbẹ́ Ìlànà. Nítorí pé bàbá Akíntóyè dẹ̀ wá láti inú ẹgbẹ́ Ìlànà, ìyẹn ò jẹ́ sọ ẹgbẹ́ Ìlànà di aṣíwájú gbogbo ẹgbẹ́. Jẹ́ kí ìyẹn dájú, nítorí pé nígbà gbogbo ni wọ́n ń sọ, ṣùgbọ́n a mọ bó ṣe máa ń jáde, má ṣe ń sọ nínú ìwé ìròyìn. Tí àwọn oníròyìn kan bá ti gba brown envelope, Àbí wọ́n fi ara mọ́ ẹnìkan, wọ́n á máa pa ète tí ò tiẹ̀ lọ́gbọ́n lórí. Ẹ jẹ́ kí ìyẹn dúró jẹ́. Mo wá tún ṣí kọ̀, mo tún tẹ̀síwájú. Ọ̀rọ̀ mi sì tún dá sórí ẹgbẹ́ Ìlànà. Kì í ṣe wípé mi ò rí nǹkan míì sọ yàtọ̀ sí nǹkan tí ẹgbẹ́ Ìlànà ń ṣe, ó tì, ṣùgbọ́n ohun tí wọ́n ń ṣe tó ń bá wa tọ́dẹ̀ ń ṣàkóbá fún ìrìn àjò tá a gbé dání tá a ní Yorùbá Nation, òun ni mò ń tọ́ka sí. Ẹ jẹ́ á gbọ́ra wa yé, nítorí pé tá a bá ti sọ wípé ẹnìkan sọ̀rọ̀ kan tá a fara mọ́, wọn lọ́lọ́tẹ̀, wọn lóòdùà ó gbé àwọn, kò ní gbé ọlọ̀tẹ̀. Oòdùà yàtọ̀ sí Yorùbá. Yorùbá wá sí inú ilẹ̀ ibi tí Yorùbá wà ní látọ̀run nílẹ̀ Yorùbá ti wá. Látọ̀dọ̀ bàbá kálukú ni bàbá àti ìyá kálukú ni bàbá àti kálukú ti wá sáyé. Ibi tí wọ́n bí wa sí là á fi ń pe orúkọ bá a ṣe jẹ́. Àwa tí a mú òótọ́ dání, a mà wípé òótọ́ kò lórúkọ méjì, kò sì sírọ́ kékeré. Ẹ̀yin tẹ́ ẹ wà nínú ẹgbẹ́ Yorùbá Nation Now, à ń jìjàngbara, ẹ ṣòótọ́. Tẹ́ ẹ bá ṣòótọ́, a máa máa pè yín sí àkíyèsí náà ni. Ẹ wò ó, níjọ́sí lẹ́ẹ̀kínní nígbà tí wọ́n la ti wọ inú Niners, ìyẹn Yorùbá Nation Freedom Fighters, mo ní báwo ni ti Niners ṣe jẹ́? Mo ní ṣáà ṣàpérò ẹ̀ka tó wọbẹ̀ ni. Gbogbo wa la mọ̀ bí nǹkan ṣe lọ, ohun tó ṣẹlẹ̀. Àwọn tán sáré lọ wọnú Ninas, nígbà tán máa fi reverse sí, kò yà wá lẹ́nu. Ìyẹn dúró ń bẹ̀. A sì tún kúrò níbẹ̀. Wọ́n ní ẹgbẹ́ Ìlànà, wọ́n tún gbalẹ̀ ẹjọ́ lọ lórúkọ Yorùbá self determination. Bí kálukú ṣe fẹ́ máa ṣe tiẹ̀ yìí, ó dá o, ṣùgbọ́n kò lọ́gbọ́n dání. Tá a bá ṣàpérò, tá a ní pé ẹ jẹ́ ká jìjọ tẹ̀síwájú, táwọn kan ń ṣe, èmi ń ṣe tèmi, ìwọ ń ṣe tèmi gẹ́gẹ́ bí ẹgbẹ́, ẹnì kọ̀ọ̀kan nínú ẹgbẹ́ mi ó lọ darapọ̀ mọ́ ẹni tó lọ wà nínú ẹgbẹ́ mi. Kí ló dé tẹ́ ẹ lè gbé ọ̀rọ̀ yìí wá sí inú gbogbo àwọn ẹgbẹ́ tẹ́ ẹ wà, kẹ́ ẹ ṣàpérò ẹ̀ káàwó bó tọ̀nà ni o, bí ò tọ̀nà ni o? Ṣùgbọ́n tẹ́nìkan bá ti ní pé ohun tẹ́ ẹ ṣe ò tọ̀nà, ẹ ti sọ́dọ̀ lọ̀tẹ̀. Ẹ ní Oòduà ó gbè yín, kò ní gbé ọlọ̀tẹ̀. Ilẹ̀ alálẹ̀ á gbé mi, àyàfi tí mo bá ń parọ́ sí nǹkan tí mò ń sọ. Láìpẹ́ yìí, kò tí ì pé ọ̀sẹ̀ 2, àwọn ẹgbẹ́ yìí kan náà wọ́n tún gbéra, ó di kíni, ó di ilé ẹjọ́, ó di ilé ẹjọ́ nínú Nàìjíríà láti sọ wípé kò ní síbò ní 2023. So kò dẹ̀, wọn àdẹ̀ fẹ́ kíbò wà ní Ọ̀ṣun àti Èkìtì. Àwọn kan para wọn pọ̀, wọ́n gbalé ẹjọ́ lọ. Máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ, ẹ máa jó lọ, mò ń wẹ̀yìn yín. Ṣe rí nígbà tó bá jẹ lọ, tẹ́ ẹ bá rí ṣe, mo sì mo fọwọ́ lẹ́rán, mò ń wòran. Akitiyan yín a rí, ìgbìyànjú ni, bóyá ẹ lè jẹ lọ, bóyá ni tẹ́ ẹ bá jẹ lọ. Ṣe rí, mo pàtẹ́wọ́ fún yín. Ọ̀rọ̀ Yorùbá Nation ó ń tẹ̀síwájú ni, ṣùgbọ́n àti jẹ́ lọ ẹ̀ ẹ wò ó, a fẹ́ tó wípé ìpadàbọ̀ Jésù, nítorí ohun tí wọ́n lọ sọ ń bẹ̀ ni wípé kí adájọ́ Nàìjíríà kó sọ wípé constitution Nàìjíríà wípé òfútùfẹ́tẹ̀ ni, pé Ọgbọ́n jàgùdà páálí ló débẹ̀, gbogbo wa mọ̀ yẹn. Ṣùgbọ́n ṣé kò yẹ kí wọ́n mọ̀ wípé adájọ́ Nàìjíríà ò ní ṣe yẹn ni? Níbo lẹ wá ń gbẹ́jọ́ lọ nígbà tí wọ́n bá dájọ́ pé kò rí bẹ́ẹ̀? Ẹ̀ ń lọ sí Court of Appeal. Lẹ́yìn Court of Appeal, ẹ̀ ń lọ Supreme Court Nàìjíríà. Lẹ́yìn Supreme Court Nàìjíríà, ẹ̀ ń lọ sí Court West Africa, ECOWAS. Ṣé kí gbogbo àsìkò yẹn pẹ̀lú accelerated hearing ní kámọ́, ní kíá, ní emergency hearing tẹ́ ẹ máa sọ pé kàn fi ẹjọ́ yẹn ṣe, ṣé ẹ wá gbà gbọ́ wípé adájọ́ kan ní Nàìjíríà máa sọ wípé Nàìjíríà ńkọ́ o, kò yẹ kó wà? Adájọ́ kankan ò ní dárú yẹn fún yín, nítorí pé Nàìjíríà ló gbóhùn gangan síbẹ̀. Tó bá ti sọ pé Nàìjíríà ò yẹ kó wà, òun náà ò yẹ kó jẹ́ adájọ́. So ohun tí ò mú Nàìjíríà wà pẹ̀lú constitution tí Nàìjíríà fi síbẹ̀, tó jẹ́ pé nínú constitution yẹn lòun náà gangan fi jáde, ohun tí ò fi yẹ kó náà jẹ́ adájọ́ nìyẹn. Tó bá sì wá jẹ́ pé ó lè gbé, ó lè gbà á, ẹrù ẹlẹ́rù sì ni, ṣùgbọ́n ọjà olè ni tó bá rà á. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ire o. Orúkọ tèmi kò yí padà, Fẹ́mi Akínríyìmí sí ni. Ẹni bá fẹ́ kàn sí mi, +1 727 275 4868. Mò ń padà bọ̀. Ẹ ṣé.